Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa relationship ọkọ àti obìnrin, especially àwa tá wá láti Naija, because Nàìjíríà ni mo ti wá. Ó yẹ kí tọkọ-tìyàwó kó máa bára wọn ṣeré nínú ilé. Ó máa help marriage, ó máa help relationship, because àwọn ọkùnrin míì, wọn kì í báyàwó wọn ṣeré nínú ilé, obìnrin míì náà ń bọ́kọ ẹ̀ ṣeré. Then ìgbà míì, kì í ṣe pé èèyàn fẹ́ bá ọkọ ẹ̀ ṣeré, bó ṣe ẹni tó bá rí ló fẹ́ bá ṣeré. Ẹlòmíì, ìta ló ti máa ń rẹ́rìn. Ọkùnrin míì, tó bá dénú ilé, ó máa fajú kokoko ni, àti pé kóbìnrin ẹ̀ tiẹ̀ lè bá ṣeré, ó máa ní lára. Ẹlòmíì á ní, ìgbà míì mo ti bá àwọn kan sọ̀rọ̀ rí tó ní àwọn ò ní relationship pẹ̀lú ọkọ àwọn. Mo wá ní, kí ló wá keep marriage up? Wọ́n ní kò tiẹ̀ yá àwọn pé bóyá àwọn ọmọ àwọn ni. But ẹ mọra yín káwọn ọmọ tó dé. Ó yẹ kí tọkọ-tìyàwó kó máa ṣeré nínú ilé, táwọn Yorùbá máa ń pè ní pé èèyàn ń tage pẹ̀lú ọkọ ẹ̀. Tí ọkọ mi bá fẹ́ wẹ̀, tó bá bọ́ra, tí ò ṣaṣọ mọ́ lára rẹ̀, tí bá kọjá lẹ́rù, máa dìde ni. Á ní, "Yọmí, mo ti mọ nǹkan tó fẹ́ ṣe." Èèyàn ní láti bá ọkọ ẹ̀ ṣeré kí ọkọ náà lè bá yàwó ṣeré, because tó bá yá náà, after a while, ẹ̀yin méjèèjì yẹn ló máa kó àwọn ọmọ àdàgbà wọn move out. But you have to spice things up sexually náà. Èèyàn láti spice it up. Ẹlòmíì kò lè suggest fún ọkọ ẹ̀ pé ẹ jẹ́ ká ṣe style báyìí. Ó máa ní, ibo ló ti rí, ibo ló ti kọ́ bẹ́ẹ̀, pé etí èèyàn di àbí ojú èèyàn fọ́, ìyẹn òun wo TV, àárò ń ṣòkúta. Àwọn méjèèjì á ní láti lè bára wa ṣeré lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ká jọ wẹ̀ pọ̀. Ìgbà míì, ọkọ mi ó lè fi cream pẹ̀yìn ẹ̀ náà, bọ́ tó bá wẹ̀ tán, tó towel lára ẹ̀, máa lọ sẹ́gbẹ̀ẹ́, máa bá fi cream pẹ̀yìn ẹ̀. Ìgbà míì náà, mo lè yọ sí lọ́rùn pé kó bá mi fi cream pa. Ìgbà míì, nǹkan kan ò ṣe mí ní ara, màá ní kó wo ilé, just to spice things up. Délé lo èèyàn kan ni mo bá sọ, ó lóun sanra. Mo ní, bọ́ tó sanra gbà tó kọ ẹ fẹ́, kì í ṣe kó o wá sanra jù. Some men are attracted to ẹni tó tóbi, wọn ò like ẹni tó gbẹ. Ẹlòmíì kẹ́ náà, ọkùnrin, ẹni tó gbẹ ló fẹ́. Choice olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. But mo ti gbọ́ tí èèyàn kan sọ pé òun ò rí ìyàwó, òun ò rí òwò ìyàwó òun rí. Ah, mo lanú lẹ̀ ni. Mo ní táwọn ọmọ yín dẹ̀ ti pé bíi 20 something years old, ó lóun ò rí òwò ẹ̀ rí. Mo nígbà yẹn pé ó ní okó lẹ́gbẹ̀ẹ́ òbò wáyé tí tẹ́ bá ń jẹ iṣu kan làwọn máa paná ni. Mo ní yẹn lágbára. Ìgbà míì, èèyàn lè paná because àti dìde lọ paná tí èèyàn bá ṣe nǹkan máa ń níyàn lára. Ńgbà míì, èèyàn lè paná, but not every time. You have to look to each other. Foreplay, kẹ́ kọ́kọ́ ṣe foreplay kẹ́ tó tẹ̀ get down sí anything. Kẹ́ fi ara yín ṣeré, kó wẹ̀, kó ta sánsán. Some people love candlelight. Ẹlòmíì àti set àwọn ará oko mi ò like, ó máa ní ṣo fẹ́ jólé ni, but ẹlòmíì like ẹ̀. Àwọn míì ní jacuzzi nínú ilé wọn, wọn ò lórí, wọn ò ever lórí níjọ́ kan. Wàá fi candle sí, wàá fi oil sí, wàá ṣe gbogbo máa ta sánsán, wàá tún rẹ̀ ṣe, because there should be time for you to enjoy each other. Then ọkùnrin, ẹ má máa lé ojú kokoko tẹ bá ti délé. Ìyàwó yín kì í ṣe ọmọ ọ̀dọ̀ yín, ó láti free láti lè bá yín sọ̀rọ̀. Ẹ má sọ pé mi ìráyè yẹn ń sìn. Ǹjẹ́ òun ló fẹ́ ráyè tìyàwó àtàwọn ọmọ ẹ̀? Ẹlòmíì, òru òru ló máa wọlé. Ọkùnrin míì, ìyàwó pàápàá ti sùn, ọmọ á ti sùn. Ǹjẹ́ òun lè fẹ́ ṣeré kẹta gé kẹfọ́ ọkàn ara yín? O lè bọ́ bra kó jù ú sí òun náà lè. Àwọn ọkùnrin tẹ̀ sábà ṣe bóbìnrin, o lè bá ṣeré. Àkànní ọkọ mi, olówó orí mi, àlè nobody. Ẹ sara yín nínú ilé, ẹ bára yín ṣeré, wàá sóúnjẹ tó dáa fún you, smell nice. Then help your wife too. Kò sójú tì pé kò má lè help ìyàwó ẹ̀ ní kitchen. Nígbà tiwa náà, àwọn ọkọ wa, wọn sábà help wa o nínú kitchen, but nowadays it does, because a ti dàgbà, ojú ti là dé. Àwọn ọmọ wa, àwọn ọkọ wa, àwọn ọkọ wọn ti help wọn nínú kitchen. Kò sójú tì ń bẹ̀, bí wọ́n tó bá help ìyàwó ẹ̀, tó bá di lálẹ́, á lè ṣe nǹkan tó fẹ́ fún ẹ ju ẹni tó ti ṣiṣẹ́ ilé tó ti rẹ̀.
Báwo ló ṣe fẹ́ get down with you? Inú máa bí ni. Ibi tó bá ṣe nǹkan pàápàá tó ẹ pẹ́ tán náà ni, tó bá rí ojú ẹ̀, bàbá pàápàá máa lọlẹ̀ ní níbi tínú ti ń bi tó pé ṣáà ṣe nǹkan tó máa ṣe. Ẹlòmíì wá pọ̀ tó máa make sound kó tètè ṣe nǹkan tó máa ṣe ni, kì í ṣe pé ó enjoy ẹ̀. Ẹ máa báyàwó yín ṣeré nínú ilé, ẹ tage, fọwọ́ kàn. Ẹlòmíì síyàwó ẹ̀ bá wọ blue jáde, kaba blue, tó bá wọ red wọlé, kò notice, ó máa ní welcome náà ni. Obìnrin míì tó bá lọ ṣerun, pay compliments to her: "You look beautiful," because tó bá ṣe compliment, ẹlòmíì máa ṣe compliment ẹ̀ níta, because obìnrin, attention la fẹ́ gbà mí. Ọkùnrin, sexual relationship ló máa ń ní, because nǹkan tó ní kò jọ wọ́n lójú. Ó lè jọ ọmọ aláta kan ló máa lọ máa bá sùn níta, ó dẹ̀ gbé queen sínú ilé. Bọ́lọ̀ ṣe wáyé ọkùnrin ó yàtọ̀ sí tóbìnrin, but ọkùnrin, ẹ báyàwó yín ṣeré nínú ilé. Táwọn ọmọ bá ti sùn, ẹ bára yín ṣeré. And sex is not everything, romance is good. O lè gborí lé lẹ́sẹ̀, kẹ́ wo TV, kó bá ṣeré, kó fọkàn lára. Ó máa ń jẹ́ kí inú obìnrin dùn pé ọkùnrin appreciate òun, ó dẹ̀ love òun, ju pé kó délé kójú ti ṣe kókókókó, ẹ̀rù má tiẹ̀ bàyàn láti béèrè ọ̀ pé kí ló tiẹ̀ ń bá bọ̀ láti ta. Ìyẹn kọ́ ni mò ń sọ ń sìn. And you want that lady kó má wò ta. Bí ọ̀rọ̀ mọ̀mísí mi, ó lọ́kùnrin mi, òun ló kó bàtà ìyàwó ẹ̀ síta kó máa ṣèṣekúṣe, because tí ò bá fún ní attention nílé, tẹ́lómi fún ní attention, she will fall for it. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ o, but ẹ máa bá ìyàwó yín ṣeré. Ìyàwó náà, ẹ jẹ́ ká máa bá àwọn ọkọ wa ṣeré, ká bá wọn sọ̀rọ̀, ká bèè lọ́wọ́ wọn pé kí ló ń ṣẹlẹ̀ nípa iṣẹ́, nípa business, ká máa rán wọn létí nípa health wọn. Ṣe ti lọ rí doctor? Ṣó ń lo oògùn ẹ̀ tó yẹ pé ẹ tó ń jẹ́ pé ó ní oògùn tó ń lò déédéé? Ọkọ náà, do same thing to your ìyàwó. Tó bá wà stress, ah, kí ló ń ṣe Yọmí? Ṣó wà okay? Kò sí bí ṣe lè wọlé tó. Tí bá wọnú ilé mi, tí n bá rí ọkọ mi, tí mo rí mọ́tò ẹ̀ ta, máa wo gbogbo inú ilé ni. Ọlọ́run máa mú gbogbo wa pé bo ló wà. Ẹlòmíì, ìyàwó ẹ̀ máa wà nínú ilé yẹn for 8 hours, kò ní mọ̀, because tó bá ti ń wọlé bá, ìsàlẹ̀ ló máa jókòó sí. Kì í ṣe pé ó máa lọ sókè pé ah, òun kò tiẹ̀ pé ṣó wà òkè o. Ọlọ́run má yẹ ká rí kò ṣe dáadáa. Tó bá ti ṣubú sókè nǹkan, ẹ ká tọ́jú ara wa. Ìgbà ara nìyẹn ń búra, bí wọ́n tó bá yá, gbogbo libido máa lọ sílẹ̀ ni. Kò sí nǹkan tíyàn lè yẹ ò bá lo Viagra, kò ní ṣiṣẹ́. Àṣà ara àwọn patient wá ń sìn, they used to be on Viagra. Viagra wá pò ṣiṣẹ́, health pápò gbé Viagra mọ̀. Ẹ ká tọ́jú ara wa, ká dẹ̀ bára wa ṣeré, ká pọ́nra wa lé, ká respect ara wa, ká communicate nígbà tó yẹ ká communicate. Kì í ṣe pé ìjà, ìjà, ìjà tó yẹ pé ẹ̀rù ṣe máa bàyàn láti bá ọkọ ẹ̀ sọ̀rọ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Kì í ṣe sàjẹ́ńdò nìyàn fẹ́ yan láti wà happy pẹ̀lú ọkọ ẹ̀, kó tún yáyá, kó tún yàyà. Tó bá rọkọ ẹ̀, kínú ẹ̀ dùn, kó máa lúfọ̀ pé mo lọ bọ́kọ mi lé. Then obìnrin tó bá jáde, pé ọkọ ẹ̀, check on him. Kì í ṣe pé kó máa pe 24/7 o. Ìyàwó ọkọ náà, pé ìyàwó ẹ̀, ṣó wà okay? Àmì ní pẹ́ délé. Leave it like that. Kì í ṣe pé bó ló wà, ìgbà ló máa délé, kíní kan kíní kan. No, let everybody be. Kó tó máa báyàn talẹ́ ni ojú tó bá máa báyàn talẹ́, kì í ṣe òwúrọ̀ ṣe pé. Ẹ ká tọ́jú ara wa, ká fìfẹ́ hàn síra wa, because nǹkan tíyàn bá gbé sílẹ̀, wọ́n ní ọmọ ewúrẹ́ máa ń gbé o. Because if you don't appreciate obìnrin, tendency wà pé wọ́n máa jí nǹkan ṣe mọ́ ẹ lára. Kì í ṣe gbogbo wọn ni mò ń sọ, ẹ má misquote mi o, but a lot of obìnrin, attention la máa need, not sex every time, no. Somebody to listen to us, ta lè confide nínú ẹ̀, ta lè bá sọ̀rọ̀. Kì í ṣe pé ẹ̀rù mọ́ máa bà wá láti bá sọ̀rọ̀. Ọlọ́run ò ní mú gbogbo wa o, àdẹ ní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out rẹ̀ o.